Ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ tí Olúwo sọ, torí pé òun là á mọ́ fàfà ìdí igi là á bá. Then kí n tó wá reflect lórí ẹ̀ níwọ̀n ìbá náà ni.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know.
Ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ. Wọ́n ní this message is for Nigeria, especially ọmọ Yorùbá àtàwọn tí kì í sọ ọmọ Yorùbá. Àwọn ń sọ̀rọ̀ yìí káwọn tí ọmọ ó lè mọ̀. Ó possible kékeré yóò máa loud púpọ̀ ló jẹ́ kí n máa tún sọ.
When I get on the throne, you see me talking about this Oni Adeyeye.
When I get on the throne, if you see me talking on Ọọ̀ni Adéyẹyè,
You will see me talking about what you don't know, I will tell you today.
What you don't know, I will tell you today.
Governor of Osun State, commissioners,
Wọ́n ń pè wọ́n sákèsí ni o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná.
This I helped Oni Adeyeye, but because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above òrìṣàs.
Now, tẹ́ bá gbọ́ nǹkan tó Olúwo ń gbìyànjú àti sọ́ńbẹ̀ yẹn wípé Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́, ṣùgbọ́n àwọn ń tà wọn o, Ọlọ́run ti fi àwọn sórí òrìṣà. N tó try láti portray bẹ́ẹ̀ ni pé ó ń ju Ọọ̀ni Adéyẹyè lọ. Orúkọ tí ó mú láti ju Ọọ̀ni Adéyẹyè lọ, gbogbo ẹ̀ ni wọ́n máa ń sọra wọn tiwọn. Wọ́n pera wọn, Ọọ̀ni Adéyẹyè ń jẹ́ àrólé Odùduwà, àwọn sọra wọn ní àrólé Olódùmarè. Ọọ̀ni Adéyẹyè ń jẹ́ Ọọ̀nìrìṣà, àwọn sọra wọn ní aláṣẹ lórí òrìṣà. Ní tí wọ́n ń try láti portray ni pé àwọn ju Ọọ̀ni Adéyẹyè lọ ní gbogbo ọ̀nà, ní rank, nípò, níjẹ́ èèyàn, níjọmọlúàbí. Now
As a king.
Now, wọ́n make point kan bẹ̀yẹ pé Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́. Ọọ̀ni Adéyẹyè gbé òrìṣà lọ́wọ́. Mi ì ríbi tẹ́ ẹ ti pàdé Ọọ̀ni tẹ́ ẹ rórìṣà lọ́wọ́ wọn wípé wọ́n gbóríṣà lọ́wọ́. Now, gbogbo ọmọ káàrọ̀ òjìrè máa sọ wípé Ọọ̀ni is the spiritual father of the all ntí ń jọmọ káàrọ̀ òjìrè. Being a spiritual father, ẹ dákun, kí ni wọ́n ń pè ní spiritual tí ì bá ṣe ẹ̀sìn àti ìṣẹ̀ṣe? Ẹ̀sìn àti ìṣẹ̀ṣe wo lọ́lọ́run dá mọ́ ìran Yorùbá, ìran káàrọ̀ òjíire bí? Ká tó lọ rèé tójú bọ̀bọ̀kúbọ̀, ká tó lọ rèé gbàgbàkúgbà tá a gbà wálé, àtẹ̀sìn Kírísítẹ́nì, àtẹ̀sìn Mùsùlùmí, àtojúbọ̀ ni àrájúká ni. Ń tá a gbà wá láti ibẹ̀ ló ń pín wa yẹlẹyẹlẹ. Ń tá a gbà wá láti ibẹ̀ ní ń dààmú gbogbo wa. Ń tá a gbà wá láti ibẹ̀ ní ọ̀já tẹpá mọ́ṣẹ́ àwọn òbí wa. Ńlẹ̀bọ alápẹ́ fi wọlẹ̀. Meanwhile, àwọn èèyàn sì ń ṣe unbreakable, àwọn èèyàn sì ń ṣe àwọn ntọ́rọ̀ tó jẹ mọ́ amọ̀, because ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwo tí wọ́n ń ṣe nísìn ní tí wọ́n fi sí ọ̀yàtọ̀ sámọ̀. Tó bá fọlẹ́ tó mọ̀ wípé kì í ṣàwo tán gangan gangan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò kí ń white yẹn, tẹ́ ẹ bá wò dáadáa, wọ́n modernize amọ̀ ni. Gbogbo eléyìí làwa náà bá ti ṣe ẹbu ọlọ́ṣẹ, ó ti wọlẹ̀. Gbogbo iṣẹ́ àgbẹ̀dẹ táwọn bàbá wa ń ṣe táwa náà fi lè rọ oríṣiríṣi nǹkan, ó ti wọlẹ̀. Iṣẹ́ aṣọ ìhun tá a bá lọ́wọ́ àwọn baba ńlá wa, ó ti wọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ aró, gbogbo àǹdí àdìrẹ, àǹdí Kampala, ó ti wọlẹ̀ látàrí àwọn tá a gbà wá láti ilé òkèèrè, àṣà aláṣà tá a mú mọ́ tiwa, ọ̀kan ń tá a fọ̀kánjú àgbà sọ́dọ̀. Now, láti sọ wípé Ọọ̀ni gbé òrìṣà lọ́wọ́, gbogbo tó bá máa tàbùkù Ọọ̀ni lolúwo máa ń wá. Ntòlúwo dẹ̀ ń gbìyànjú àti sẹ́ni pé ó ti wá gbogbo ọ̀nà kọ́ Ọọ̀ni ó lè dá lóhùn, but Ọọ̀ni ò rójú ráàyè gbogbo eléyìí. Ntọ́kàn Ọọ̀ni ni pé bá a ṣe fẹ́ dá yunifásitì lẹ̀ tọ́pọ̀lọpọ̀ ọmọ jàǹfààní ẹ̀ táfọn létò ẹ̀kọ́ ọ̀fẹ́, bá a ṣe kọ́ Ọ̀jájá Mall, Ọ̀jájá Yunifásitì, bá a ṣe kọ́ Ọ̀jájá Estate, eléyìí lọ́kàn Ọọ̀ni lọ́wọ́ lógún Ọọ̀ni lẹ́sẹ̀, ìdáṣẹ́sílẹ̀ fáwọn ọ̀dọ́. Gbogbo eléyìí tólúwo fi ń há 1,000 fáwọn ọ̀dọ́ tiwọn nílùú tiwọn, Ọọ̀ni ń pèsè iṣẹ́ táwọn ọ̀dọ́ tiwọn ó ṣe. Ìyàtọ̀ láàrin àwọn méjèèjì nìyẹn o. Ẹni tí ń sọ̀lẹ̀ ń bínú ẹni tí ń ṣiṣẹ́, ẹni tí ń wowó lórílẹ̀‐èdè kan láti propagate ẹ̀sìn kan tí kìí ṣẹ̀sìn wa lórí ẹ̀sìn tiwa, ó ń bínú ẹni tí ń gbé tiwa lárugẹ. N tó mọ́lùwò jáde nísìn kò tí ì yẹ nìkankan, n tó gbé jáde gangan kò tí ì yẹ nìkankan, ṣùgbọ́n èmi ó sọ nǹkan tó gbólúwò jáde fún yín. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ n tó lùwò ń sọ, èmi ó sọ fact fún yín n tó gbólúwò jáde tó mọ́lùwò máa sọ gbogbo n tó ń sọ lẹ́nu yìí.
But let's look at it. And because of that, As a kingmaker or somebody that helped the king to become the king that I was. He doesn't want me to say the story in the future. He was looking for my downfall.
Engineer Mustapha Yekini Yàndá, ó yẹ kẹ́ ẹ lórí pípé, because n tó mú yín láti pera yín lẹ́ engineer, mo rò bọ́ yẹ kẹ́ ẹ dàgbà díẹ̀, kẹ́ sì ní làákàyè. Tẹ́ ẹ bá wá ní làákàyè, kò sẹ́ni tó fagídí mú yín wá sórí platform ń bí báyìí. Kí ni wọ́n bí ẹ́? Kí ló ń sọ? Ṣé mo torí tiẹ̀ wá ni? Àbọ̀ fagídí fi ọ́ sí bí báyìí? Mọ́ fàsìkò wá sòfò. Ọ̀gbẹ́ni, orí ẹ ti dàrú, làákàyè ẹ ti kúrú, ọ̀lọ́pọlọ. Èmi ni mo lọ́rọ̀ tí mo fẹ́ wá sọ, mi ò fagídí mú ọ síbẹ̀. Tó bá wù ọ́ láti gbọ́, dúró. Bí ó bá wù ọ́ láti gbọ́, máa lọ. Ẹ̀tọ́ ẹ ò kọ́ mi bí mo fẹ́ sọ ọ̀nà tí mo fẹ́ gbà sọ. Tínú bá ń bí ọtọ́ ọjọ́ mo lúwòó lọ bá bàbá rẹ̀. Ẹ sá ti ń tún tan lẹ káàárọ̀ òjíire kọ. Ẹ ti nílé Ifẹ̀ kì í soríro yín. Ẹ̀yin ọmọ àtọ́rìn wa, àdàmọ̀dé ọmọ ọmọ ìran Fúlàní, orúkọ rẹ ti fi hàn Mustapha Yekin, ọkàn foríkì yàn dákun ni. Eléyìí lẹ fi ń fomi, lẹ fi ń fi kó wa lómi ọbẹ̀ jẹ́, láfi máa rò pé ìran kan náà jọ ni wá, ẹ̀yà kan náà jọ ni wá. Tí ibà sàsìkò tẹ̀ ẹ̀sẹ̀ ń fira yín hàn gẹ́gẹ́ bí ògidì ọmọ àlè. Torí mi máa yẹ sẹ́yìn tí mo ti fi sọ̀rọ̀ nísìn, analyst ni mí, mo wá analyze ni, mo dẹ̀ wá sọ reality tó mólúwo máa sunkún lórí social media. Olúwo gan ti di presenter. So ara lè máa kán yín, bára bá ń kán yín, kò sí nǹkan tó kàn wá. Olúwo ló fi rẹ̀ sẹ́lẹ́yà, òun ló bímọ sọ́jà lọ́sàn gangan tó ní kára yọ wá wòdì òun. Ntí ọ̀kan dídí ọba àlú ní dá sí ńgbà tó dídí ọba àlú ti wá di influencer, social media influencer. Ntọ́ bá bá pàdé lórí social media kọ́ mọ́ faramọ́. Ẹ̀yin tẹ́jọ́ mọ ìlú ẹ̀ tẹ́ ẹ̀ lè pé sákìyèsí, tẹ́ ẹ̀ ń ṣe ráńkà déédéé fún, tẹ́ ẹ̀ ń gbóríyìn fún, ẹ̀yin lẹ ní ká sọ̀kù lù àbí ẹ̀yin lẹ ní ká sọ̀dàrọ́ lù olóṣọ̀kù, dandan ní ká sọ̀dàrọ́ padà now.
Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me.
Now, the next thing, they package a woman. There was a woman packaged for me. There was a woman packaged for me. Ìyàwó ẹ̀ Chanel Chin ní sọ nípa rẹ̀ o. Ìyàn package obìnrin fún mi. Ńgbà tẹ́ ẹ gbéra yín lòtẹ́ẹ̀lì, ẹ sọ fẹ́nìkan o. Ńgbà tẹ́ ẹ sáré gbé wọlé wìrìwìrì tẹ́ ẹ ṣègbéyàwó, ẹ sọ fẹ́nìkan kan, wọn package ẹ̀ ńgbà náà o. Ṣé wọ́n faṣọ dúdú bòyìn lójú ni? Wọ́n wá fà fún yín. Ńbẹ́yìn lẹ pàdé Chanel Chin lóde. Tẹ́ ẹ ranjú mọ́. Tẹ́ ẹ nítorí pé bẹ́ẹ̀ bá níyàwó, wọn ò ní fi ń jọba àpọ́nlé òsì fọ́ba tí ó lò lórí. Ńlẹ̀ fi sáré pàdé ẹ̀ wìrì, tẹ́ ẹ gbé níyàwó wìrì. Ńgbà tẹ́ ẹ gbé dáàfin ṣe bẹ́ẹ̀ gbádélé lórí. So ńgbà tẹ́ ẹ gbádélé lórí yẹn, wọ́n package ẹ̀ náà ni. Ojú yín ò tí ì làǹgbà náà. There was a woman package for me. They package it for me. Wọ́n máa ń package obìnrin fún yàn láì sáró, láì sábúkẹ́. Síbẹ̀ ní dídé tẹ́ ẹ dé, ẹ abuké wọlé tẹrùtẹrù ni, ẹ kówó dé ni, ẹ kó gbogbo nǹkan dé ni, ẹ kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan dé ni. Now.
Canada. But it was packaged for me. It was a setup.
It was a setup. Ó lòun ọ̀mọ́ láti Canada. Lóòótọ́, Janet Chin wọ́n ní Canada ló náà ti wá, ṣùgbọ́n party lẹ ti pàdé, party Elégùṣì lẹ́kọ̀ọ́ ńbẹ̀ lẹ ti pàdé, lẹ ti rọ́mọ ẹlẹ́lẹ̀, ọmọ lẹ pa ṣáńdì, lẹ pa kálà, ńbẹ̀ lẹ ti ranjú mọ́, tẹ́ ẹ fi jọ wo hòtẹ́ẹ̀lì, tẹ́ ẹ fi gbéra yín wálé, tẹ́ ẹ pọ́n gẹ̀gẹ̀gẹ̀, tẹ́ ẹ gbádélé lórí ta láàríro eléyìí. Gbogbo ayé la sọ̀rọ̀ ńgbà náà. Àsìkò tẹ́ ẹ sọra yín di ẹ́míà lẹ gbádélé sí lórí, tẹ́ ẹ ní ìyálàyà àrùn baba ńlá baba yín Lúwo Gbàgìdá pé ó dádé nífẹ̀ẹ́, pé torí ẹ̀ lẹ́sẹ̀ mọ̀ wípé ìyàwó ọba náà ó lè dé adé. So wọ́n package ẹ̀ fún time yẹn ni. Àjẹ́ pé packaging gidi ni o.
After they set me up, they were talking to her.
After they set me up, Olúwo ní sọ̀rọ̀ o, they were talking to her. That is, ńgbà tí Janet Chin tó wà nílé Olúwo, wọ́n ń bá a sọ̀rọ̀. Ẹ máa gbọ́ nǹkan tí Olúwo ń try láti kúko.
In our own, she was in my house and they were talking to her.
She was in my house and they were talking to her.
Setting me up. Setting up with videos, setting up with many
Setting me up, setting up with video,
things.
Setting up with many things. Number one, lára nǹkan tó gbólúwo jáde pẹ̀lú ọ̀rọ̀ yìí, ó ní fídíò tèmi Àkàndá ọ̀rọ̀ wa Awíkonko máa ń lò dáadáa, níbi tí Olúwo ti ń wégbó. Ṣé ẹ mọ̀ pé Channel Chin ń lórí ọ̀dọ̀ ẹ̀ ń ló fi sórí social media immediately tó kù láyé ààfin Olúwo, níbi tó ti complain pé Olúwo máa ń lu omi ibara ni, pé gbogbo ìgbà tó ń wà níbẹ̀ bí ìgbà téèyàn wà nínú ìgbèkùn ni. So lára àwọn nǹkan yìí ní nǹkan Olúwo lára tólúwo fi ń jáde sọ̀rọ̀. Àwọn point míì tó fà á tólúwo fi ń sọ̀rọ̀, I will say it.
Tí wọ́n ya fídíò, tí wọ́n ń ṣe gbogbo.
Wọ́n ya fídíò tán ṣe gbogbo ẹ̀.
Yóò mọ̀ bí mílíọ̀nù yọ. This why will be.
So now, ńgbà tí ìyàwó mi bá mú fídíò dání, tó mú fóònù dání, tó kọjú kámẹ́rà sí mi, tó ń bi mí léèrè ọ̀rọ̀ tí mo sì ń dáhùn, Ó túmọ̀ sí pé nínú ìfẹ́, nínú ìgbádùn la ṣe jọ ń record ara wa. Possibly ó lè sọ mi pé for fun ni. N tó bá mú mi tí mo fi yájú lẹ̀ kàntàmọ́ kàntàmọ́, tó kọjú kámẹ́rà sí mi gbangba gbangba, tó sì bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ tí mo dẹ̀ ń sọ̀rọ̀, because Olúwo rí ńgbà tóbìnrin ń record ẹ̀, Olúwo ń wégbó tani ṣì ń record ẹ̀ lọ, ó ń record ẹ̀ bọ̀. Eléyìí wá kó sọ́wọ́ chief internet, Chief Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Èmi wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Ìgbà tó Olúwo bá ti kọjá yẹ, wọ́n sọ wípé egbó labí gbogbo yẹn wá ń ká Olúwo lára pé ah, káníkíní ọ̀bọ̀ ta ni bó ni ọmọ burúkú yìí ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi gbá kínní, bó ni ó ṣe láǹfààní àti máa sọ̀rọ̀ sí mi báyìí tí wọ́n máa wọ̀ mí lákínyẹmí ara. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ́ tó dàbí ọta àgbọn lára Olúwo tí ń kan Olúwo lára, tí wọ́n fi ń rojọ́ kiri pé ẹ Ọ̀ọ̀ni sponsor mi ni, Ọ̀ọ̀ni sponsor mi ni, Ọ̀ọ̀ni sponsor mi ni, gbogbo Ilé Ifẹ̀ náà sponsor mi, gbogbo palace náà sponsor mi. Lára ẹ̀ ni ó push Olúwo tó Olúwo fi sọ ilé yìí.
His supposedly wife and ex-wife.
This supposedly wife and ex-wife.
But it was death they sent into my house.
But it was death they sent into my house. Wọ́n rán ikú sínú ilé rẹ̀. Ẹjọ́ ń ṣe tòótọ́ mẹ́lẹ́tò nínú ilé rẹ̀. Ó lóyún nínú ilé rẹ̀. Ó bímọ nínú ilé rẹ̀. Ẹjọ́ ń gbé nínú ilé rẹ̀. Ẹjọ́ ń lọ, ẹjọ́ ń bọ̀ nínú ilé rẹ̀. Ẹjọ́ ń jẹ, ẹjọ́ mu nínú ilé rẹ̀. Ṣùgbọ́n wọ́n set ẹ̀ up ni. So gbàtàn wá set ẹ̀ up yẹn, Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ló wá set ẹ̀ up. Kí nìdí tọ́ọ̀nì ní fẹ́ set ẹ̀ up? Torí estate tó Lúwo kọ́ pamọ́ tọ́ọ̀ní fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tàbí torí billions of dollars tí ń bẹ lọ́wọ́ Olúwo tọ́ọ̀ní fẹ́ jogún? Torí pé tí Olúwo bá dàgbà tó dògbó tó lọ bí àgbáre nísìn, Ọọ̀ni ní ẹ̀tọ́ sí property ẹ̀ láti jogún, torí nǹkan ṣe set ẹ̀ up nìyẹn. Àbí torí pé Ọọ̀ni jẹ́yàn pa, àbí torí pé Olúwo jẹ́yàn pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ ẹni tí ó ní àpọ́nlé lára? Kí ni tó fẹ́ mú Ọọ̀ni set Olúwo up? Ńbo náà ti jẹyàn kan gbá? Kí ni ìpàdé ọlọ́jà tẹ̀pẹ̀ lásìwín? Now, nbi tí wọ́n ti kọ́kọ́ mọ́ra ó ní wípé Olúwo ń du ọba, Olúwo sì lówó lọ́wọ́. Àwọn nǹkan tí ń kan Olúwo lára ni gbogbo àṣírí tèmi ń tú pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan níbi Olúwo nú. Níjọ́ tí mo ti jáde wípé Olúwo ti sọ palace Ọọ̀ni di odò àjẹǹjẹ tó jẹ ńgbà tó kọ́kọ́ dé láti Canada, kò mú nǹkan kan bọ̀ láti Canada. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ pẹ̀lú ìdánilójú pé kò mú nǹkan kan bọ̀ láti Canada. Mo sọ bólúwo ṣe pàdé obìnrin kan ní Canada, bọ́n ṣe jọ délé, bóbìnrin yẹn ṣe ràn án lọ́wọ́, bọ́n ṣe gbé mọ́tò Camry fún ńgbà tó dé, tó jẹ́ pé Camry yẹn ní gbé káàkiri kó tó jọba, àti pé the first day tí yóò kọ́kọ́ wọ̀lú, Ọọ̀ni ló gbé Lexus fún un pé ah, Camry ọ̀yẹ́ ọba láti wọnú ìlú for the first time, ọkọ̀ rèé sọ́dà padà dọ́là. Ńjọ́ tí mo táṣìírí iye tó lùwò gbà pé tó bá kọjá yìí ń mú ẹ̀rí wá tàbí kó jà mí yàn. Ńjọ́ tí mo sọ wípé Mercedes Benz tó tún tó jẹ́ mọ́tò kejì tó gbà lórí ọba, pé Ọ̀túnba Iyọlá Christopher Omiṣore ló gbé fún un, Ọọ̀ni náà lọ sátọ́kùn ẹ̀ débẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kó sólùwò lákìnyẹmí ara lọ́wọ́ àwò pé kò sẹ́ni tó lè mọ information yìí ju àwọn tó súnmọ́ Ọọ̀ni lọ. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé kò sí nǹkan méjì tó ń ṣe. Ìyẹn nìkan kọ́ o. Do you know, ní traditional council, Royal Traditional Council ní Nàìjíríà, wọ́n lẹ́gbẹ́ àbí ńgbà tí Ọọ̀ni àti Sultan ti ilẹ̀ Sokoto tán bá jẹ́ co-chairman, that means members wà. Wọ́n fẹ́ dìbò, Olúwo fẹ́ kàn fún ṣe general secretary and ọba Ọọ̀ni sọ̀rọ̀. Ọọ̀ni sọ fún wípé àwọn ò lè pick èèyàn kan lọ sí field kan dìbò, tó bá wọlé déédéé. Ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀, ọ̀tá bẹ̀rẹ̀ ńbẹ̀. Láti ìgbà tó Lúwo ti dórí àpèrè ọba, ọ̀rọ̀ Yorùbá kan ti jẹ jáde pé ẹnikẹ́ni tó bá fi ní joyè, ẹ̀jẹ̀ rẹ̀ látẹ̀ wọlé. Anybody tó bá ti fìyàn jọba, ó ní wọ́n kọ́kọ́ máa ń gbógun tì immediately tán bá ti wọ, tán bá ti dépò yẹn. Wọ́n á rí gẹ́gẹ́ bí threat, wọ́n á rí gẹ́gẹ́ bí ọ̀tá. Gbogbo ọgbọ́n tó Lúwo wá mọ̀ tó ta, Ọọ̀ni ọ̀dáhùn. Gbogbo tó fẹ́ ṣe, Ọọ̀ni òwò bẹ̀. Gbogbo tó ń sọ, Ọọ̀ni òfìsì. Ara wa kan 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 kan. Ó ti sọ oríṣiríṣi fídíò, ó ti ṣépè fáwọn òòṣà, ó ti gbọ́ àwọn òòṣà, ó ti láwọn ọba tí ń sòòṣà. Àwọn mùsùlùmí kan náà ti jáde ní wò ó lÓgbómọ̀ṣọ́. Wọ́n ní à ńgbà táwọn dé Mọ́kà tí wọ́n ní ọba àwọn dà, Olúwo nìkan làwọn rí tọ́ka sí. Àwọn ọba wo làwọn ò tún pè? Sáwọn tán gbòòṣà lọ́wọ́ làwọn ò tún pè lọ́ba wọn? Can you imagine? Wọ́n lọ Mọ́kà, wọ́n lọ fojú lóúnjẹ, wọ́n lọ wo sàrí ànábì. Ẹ wá wo Mọ́kà, Mọ̀dínà, àwa náà máa ń wò ńgbà náà. Máa wá wo mọ́sánmọ́ àwọn tí wọ́n máa ń yàn wá jẹ́ ńgbà náà. Ọlọ́mọ fi àjẹ yẹn o. Tá máa ń gbé kámẹ́rà kan báyìí káàkiri sukùl, Ńgbà táwọn kékeré sẹ́yìn náà witness ẹ̀ rí tí wọ́n máa tẹ̀lé ẹ̀kọ́ kan báyìí. Fíìmù méje péré, mẹ́jọ ló wà ń bẹ̀ o, negative mẹ́jọ ló wà ń bẹ̀ o. Ọ wà panu ojú kan, ọ wà wò ó. Wọ́n máa ń ṣe kékeré kan náà tá a máa ń rà gbà yẹn. Fíìmù mẹ́jọ náà ni wọ́n bá wá, a máa kíbọ̀ báyìí. Tó bá ti wá wò ó, àwọn bàbá wọn, wọ́n máa wá látẹ̀dẹ̀, wọ́n máa wá látẹ̀dẹ̀, wọ́n máa wá láti wò ó. Àfáà náà ni wọ́n. Ẹ wá wo Mọ́kà, ẹ wá wo Mọ́kà Mọ̀dínà, ẹ wá wo Mọ́sà Jàbá Tóróró, wá wo sàrí ànábì, wá wo ọbabìnrin ìlú èbó láyé ìgbà náà ń gba tójú tiwa náà là. Wọ́n máa tẹ̀, á máa fi sísì sísì wò ó. Ń bọ̀ ya ló di sílè kan ẹni wọ́n á ti tẹ̀ báyìí orí abórí àwọn náà pé mo rí, wọ́n tó tẹ̀ mí. Mọ́kà Mọ̀dínà, wọ́n tó tẹ̀ mí. Sàrí ànábì ló ń wo, wọ́n tó tẹ̀ mí. Kí lorúkọ tí wọ́n máa ń wò ní Mọ́kà yìí? Kí ni tán máa yípo yìí? Ooo, kí ni tán máa yípo yẹn? Ah, oh, Kaaba, Kaaba, wọn á ní Kaaba nu. Wọn ẹ wá wo ọmọbabìnrin ìlú èbó. Kí ló kàn mí pẹ̀lú ọbabìnrin ìlú èbó nísìn? Ọbabìnrin ìlú èbó wà fúnra lára ẹ̀ láàyè ara tiẹ̀. So ojú ti là now. N tí mo ń gbìyànjú àti sọ ó ní pé gbogbo àwọn nǹkan yìí ní nǹkan Olúwo lára, because tẹ bá béèrè wípé kí ni ìtumọ̀ fídíò tó jáde tó ṣe yìí, ẹ rí i pé kò ní ìtumọ̀ elébele, kò ní ìtumọ̀ kankan bí tí wù kọ́ mọ́, kò ní importance ẹyọ kan.
They were communicating with her. She was there for over 3 years. She had a child.
Wọ́n jọ wà pẹ̀lú ara wọn for over 3 years, wọ́n dẹ̀ ń bá a sọ̀rọ̀.
Which I don't even know if it's my child now.
She has a child which I don't even know if it is my child. DNA làwọn ó ṣe.
I have to confirm that through DNA.
I have to confirm that through DNA.
Because the one had to kill me. She poisoned me many
She poisoned me many times.
Two times.
Two times.
They set up assassination attempt.
They set up assassination attempt. Ṣe mọ̀ pé accusation tó lágbára ni? Because mo rẹ́yìn kan tó ń sọ̀rọ̀ ń bí pé instead of the palace Ọ̀ọ̀ni láti debunk nǹkan tó Ọ̀ọ̀ni sọ àbí nǹkan tó Lúwo sọ, so are you also descend so low láti rí the meaning sí nǹkan tó Lúwo sọ, láti ka nǹkan tó Lúwo sọ sí, láti rí importance nínú jargons tó Lúwo ń sọ jáde lẹ́nu? So palace Ọ̀ọ̀ni, with that tight schedule, wọ́n parí ọlọ́jọ́ lánàá, Ọ̀ọ̀ni ti dé Àbújá fún celebration October 1st lẹ́ni. So nínú yẹn ni kí palace Ọ̀ọ̀ni ti máa fọ́lùwò lésì. Ọbọ̀n aṣíwèrè ọkàn ni wọ́n nà ó, asápẹ́ fún wèrè jọ àti wèrè ẹgbẹ́rajọ ni wọ́n. Ẹ́ anybody tó bá ti ń fún wèrè ní èsì, àwọn méjèèjì ọ̀yàtọ̀. Iṣẹ́ tèmi ni láti sọ̀rọ̀, iṣẹ́ tèmi láti analyse the situation, and torí wípé nǹkan tó Lúwo ń sọ nípa rẹ̀, at least mo mọ origin rẹ̀ níwọ̀nba, jẹ́ kí n ní gut láti jáde. Kò sẹ́ni kankan tó rán mi ń sẹ́, kò sẹ́ni kankan tó fi iṣẹ́ rán mi. Mo ń jẹ́ sí ara mi gẹ́gẹ́ bí analyst. Mi wá láti wá debunk nǹkan tó Lúwo sọ, mo kàn wá analyse àwọn statement ẹni so wà lọ́wọ́ ẹni tó bá gbàgbọ́ pé òótọ́ lolúwo sọ àbírọ́ lolúwo sọ. Eléyìí ọkàn mi. My own is to put light to his accusation. Ó ní wọ́n set up Janet Chin sọ́dọ̀ òun, wọ́n make attempt láti assassinate òun. Based on what? Ṣé wo papọ̀ mọ́ Ilé Ifẹ̀ ni?
They did everything so that maybe gods will kill.
They did everything, maybe their òrìṣà or the gods will kpai me.
But they failed.
But they failed. Òrìṣà òṣìṣẹ́, òrìṣà òmú Olúwo, wọ́n fail torí pé àròlé Olódùmarè ní Olúwo. Bó ṣe wà yẹn, bólúwo ṣe wà yẹn, Ọlọ́run máa ń bá a sọ̀rọ̀. Àwa lè má gbọ́. Ṣe mọ̀ pé àwọn ò lè gbọ́ ntara ayé bá ń gbọ́ mọ́? N táwọn ìrọ̀rùn bá ń sọ ní máa ń yí àwọn n tí wọ́n ń fà sórí kò lè jẹ́ kí wọ́n gbọ́ nǹkan táwa ń gbọ́. Nǹkan gbà déédéé kò lè jẹ́ kájọ wà ní the same level, kájọ operate ní the same level. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí. Bàbá wo Olúwo rọ̀rọ̀ sọ. Ǹlẹ́ bàbá wa, bàbá wo Olúwo, ẹ kú yíyọ Ọlọ́run, ẹ kú àmóríbọ́. Bí wọ́n ṣe gbìyànjú tó, ibi pàbó náà lọ́padà já sí. Wọ́n gbé ìgbésẹ̀ tọ́pọ̀ láti gbẹ̀mí yín, wọn ò sì wá rí gbà. Alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rọ̀bìlì alamina. Ẹ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wo Olúwo tún sọ síwájú.
After I kicked this woman, when I found out the secret,
After I kick this woman, when I find out the secret,
and I kicked this woman out,
and I kick this woman out,
it was this Oni Adeyeye and
it was this Oni Adeyeye. That is a great allegation. Kólúwo tó sọ bẹ́ẹ̀, that means ó láti rí kábíyèsí Ọ̀ọ̀ni pẹ̀lú àwọn accusation tí wọ́n mọ fẹ́ kà kalẹ̀ yìí.
Ògúnwùsì that ask him what.
What was the lady doing with him in the hotel?
Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá Olúwo. Wọ́n ní ká béèrè lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni. Bó tiẹ̀ jẹ́ pé bàbá busy, bàbá ò tí ì lè fún wa lésì, bàbá sì lè mọ́ fún wa lésì láíláí, torí àwọn ọ̀ráyè tó mẹ́tọ́ ọ̀ráyè nonsense lórí social media. Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá ń pé kí ni Channel Chin tí ń ṣe nínú hòtẹ́ẹ̀lì pẹ̀lú bàbá wa olórí aládé Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àgùn, His Imperial Majesty Ọba Adéyẹyè, Ọọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì. Wọ́n ní kí ni wọ́n ń ṣe ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú Janet Chin? Wọ́n láwọn ò fẹ́ dárúkọ hòtẹ́ẹ̀lì náà, ṣùgbọ́n bọ̀rọ̀ bá débi ṣùṣù fùrọ́là ń bá débi káwọn dárúkọ, àwọn padà dárúkọ rẹ̀. Ntí bàbá Olúwo wá ṣe tí ọ̀dà lè yí o, wọ́n yẹ kí wọ́n dákọ̀ hòtẹ́ẹ̀lì náà, ká sì rèé wo CCTV camera ńbẹ̀, ká lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ náà ní bàbá wa Ọọ̀ni Tílẹ̀fẹ̀ ni wọ́n wà lóòtẹ́ẹ̀lì pẹ̀lú Janet Chin.
I will mention the hotel.
I won't
When there is clarification, I will be mentioned.
I won't mention the hotel, but if there is clarification, I will mention.
Àmọ́ sọ.
Àmọ́ sọ.
Ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀.
Kí ni wọ́n ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀? Ọ̀rọ̀ ńlá ni. Àwa mọ date, àmọ́ month, àmọ́ bóyá ń gba tí Janet Chin ń bẹ nílé wọn, kì í ṣègbà tí Janet Chin tiẹ̀ wà nílé wọn. Wọ́n ní lẹ́yìn ìgbà tó jáde tán ni. Bàbá wo ò níyàwó? Bàbá wo ò ní Tílẹ̀fẹ̀? Wọn ò níyàwó. Kò sí iye ilé tó fine bíi Janet Chin nínú wọn. Janet Chin tó jẹ́ pé alihamudulilayi, asagafurulayi, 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 asagafurulayi. Janet Chin tó jẹ́ pé rámọ́tà ni, kò ní nǹkan kan láyà. Kọ́nà ó dárí jìyàn, kọ́nà ó ṣàforíjìn. Ẹ má bínú o, torí ẹ̀ ló jẹ́ kí n tọrọ asagafurulayi tó tó di pé mo sọ̀rọ̀ náà. Mo rí pé bàbá wo Janet Chin dáadáa, rámọ́tà ni, rámọ́tà ni.
Lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé.
Wọ́n ní bàbá wa lọ gba Janet Chin sílé. Wọ́n dàbí ẹni pé wọ́n mú ẹ wá palace ńfẹ̀. Bàbá wa lọ gba Janet Chin lé. Kò sóbìnrin tó rẹwà bíi Janet Chin mọ́, kò sóbìnrin tí kábíyèsí lè fẹ́ mọ́, àfìyàwó tó lùwọ́ kọ́lẹ̀, tó lùwọ́ ti pọ́n wérewère sí lára. Bí ọ̀wá dé palace tí ọmọ wa ṣe wérewère, eléyìí nìkan náà ni bàbá wa lè rí fẹ́. Bàbá wa ò lè rẹ́ lòmíì gidi fẹ́ mọ́, wọn lè rẹ́ lòmíì gbà á lé mọ́.
Òun náà ló gbalé fún.
Wọ́n ní bàbá wa lọ gbalé fún. Kábíyèsí Olúwo, ọ̀rọ̀ ńlá lẹ sọ ni pé bàbá wa ò ní lọ gbalé fún, ṣùgbọ́n ẹ̀yin ò tiẹ̀ wá rò láròjinlẹ̀ ń pé ká ní Janet Chin mo èmi sọ ni o, pé ká ní Janet Chin ó wá sunkún rèé bá bàbá wa, ń gbé bàbá, ẹ dákun, ẹ gbà mí, ojú tì mí, torí pé Janet Chin nígbà tó wà ní palace yín kò ní sẹ́kọ̀ọ́ lábọ̀, ẹ fún lówó, ó ní ìyá ń jẹun, kò rí jẹ dáadáa, kò rí mu dáadáa, kò rí nǹkan lò dáadáa, kò rówó ná bó ṣe yẹ. Ńgbà tó jáde kúrò lọ́dọ̀ yín kò ló lọ. Èmi ò sọ pé bẹ́ẹ̀ lórí o, mò ń sọ pé what if ká ní jíjáde tí ó jáde, kò sẹ́ni tó lè pè, kò sẹ́ni tó lè ràn lọ́wọ́, lọ́wọ́ pé bàbá ń gbé bàbá, ẹ dákun, ojú ń tì mí, ojú ó tì mí, ẹ dákun, ẹ gbalé fún mi. Tẹ́mi ò sì rò pé bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ká ní ó possible, kò sí ní tí ò possible.
Náà ló gbalé fún àtọmọ àtìyàwó.
Ọ̀dà ńgbà tíyàwó mi bá fẹ́ sùn ta, àtọmọ tó mú lọ́wọ́, tọ́rẹ́ mi, ẹ̀gbọ́n mi, bàbá mi, bàbá bàbá mi, tó sì wá wo wípé ojú tọ̀rẹ́ mi, ojú òtí mi, gbogbo wa láláì lójútì, tí mo wá wo tán, wá wo wípé ìyàwó Awíkóńkó rèé o, bí bàbá rẹ̀ ọba tiẹ̀ dá àwo tìyàwó, àwo tọmọ, ẹ̀já wo ṣe wọ́n lóore tó bá wà ní kápá wa, ẹ̀rí gbalé fún, ẹ̀rí gbalé fún. Ntí bàbá Olúwo ọ̀ràn ti sọ ni pé ńgbà tí wọ́n tiẹ̀ wá gbalé fún, ká ní wọ́n gbalé fún, ṣé bàbá ń rèé kí ń bẹ̀ tí wọ́n lọ yọ mi gàrí, àbí bàbá kan gbalé fún wọn mójú nù? Ọọ̀ni Adéyẹyè, ṣé bàbá ráàyè kí lọ́kẹ́ni ẹlẹ́ni? Àwa wí lásán, ìjà lára tí kì í tán bọ̀rọ̀ náà ni bàbá Olúwo ń hu ni. Ó yí àwa tọ̀rọ̀ mú yọmọ tí ń sunkún, ó yé ìyá rẹ̀ tí ń rẹ̀. Ṣe mọ̀ wípé béèyàn bá níyàwó nulẹ̀, téèyàn pariwo mọ́yàwó ẹ̀, tíyàwó ọ̀hún ọ̀dá yẹn lóhùn, yọ padà di ṣé bá tiẹ̀ wá ń bọ́ wí, èwo ló dé tó fèsì? Ara ní kan Olúwo.
Ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì.
Ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì o.
Ẹ wá ní mò ń sọ̀rọ̀.
Ẹ wá ní mò ń sọ̀rọ̀.
Tó bá jẹ́wọ́ ni.
Tó bá jẹ́wọ́ ni.
Ìyàwó tó fẹ́ pa wọ́.
Ìyàwó tó fẹ́ pa ìwọ, èmi la jáná sí báyìí. Bàbá wo Olúwo ńlá rọ́ wá sí.
Ẹ̀yin ọmọ Yorùbá o.
Ẹ̀yin ọmọ Yorùbá o.
Bá jẹ́wọ́ ni.
Èmi béèrè wípé bọ́ bá jẹ́ ìwọ ni.
Ìyàwó tí a set sínú ilé ẹ̀.
Ìyàwó tí wọ́n set sínú ilé rẹ̀ hùn.
Tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa.
Tó wá pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa, torí pọ̀ lágbára gẹ́gẹ́ bí àrólé Olódùmarè. Obìnrin tó gbé sílé kò lè fo oògùn sínú omi tó fi ń wẹ̀ kíkú ọ̀pá ọ̀ dànù. Obìnrin tó gbé sílé kò lè ro poison mámọ́lá fún ọ kó o jẹ́ kó o kú dànù. Obìnrin tó gbé sílé kò lè fi nǹkan sórí ibùsùn fún ọ kó o sùn bẹ̀ kó o má lè jí mọ́. Ó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́, kò rí ọ pa. Èmi ló ti gbìyànjú àti pa ọ́ gan.
Ìjà yìí ò lè tán.
Ìjà yìí ò lè tán. Ẹni tó ń bá jà tí ọmọ pọ̀ ń bá òun jà, kábíyèsí bàbá Olúwo, ǹjẹ́ kábíyèsí Ọ̀ọ̀ni tiẹ̀ mọ̀ wípé àwọn ẹ̀ ń bá wọn jà? Torí pé àdàbà wọn ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó ẹyọ kó ń lọ ní iwájú làwọn gbájúmọ̀ wọn ìwà yín. Ẹ̀yin lẹ̀ rí bí lọ tẹ́ ń wọ̀ tó ń wò sí, ẹ̀yin lẹ̀ rí sẹ́sẹ́ tẹ́ ẹ̀ di social media influencer, ẹ̀yin náà ti ń bá wa náà dọ́gba. Kábíyèsí fẹ́ gbowó Facebook, wọ́n fẹ́ gbowó YouTube, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní set camera wájú, wọ́n máa béèrè béèrè tí ọ̀tọ̀nà, béèrè tí ò wúlò. Bí wọ́n bá fẹ́ gbọ́rọ̀ kalẹ̀, wọ́n wo ibi tí wọ́n ti fẹ́ fi rọ́kun irọ́ wọn. Ṣe mọ̀ bá ní tí ọ̀pá rọ́ kan yóò lọ ẹgbẹgbẹ̀rún rọ́ láti gbèrè ọ̀hún lẹ́sẹ̀. Kábíyèsí Olúwo, òjé tẹ́ ẹ yọ kò jẹ́ wá o, irọ́ tẹ́ ẹ pa kò nítumọ̀, ète tẹ́ ẹ fẹ́ lò á ti mọ̀ ọ́. Ọ nírìṣà ọ̀rá ààyè kò ní dá yín lóhùn. Ẹ jọ sínú ẹgbẹ́ kan náà, ẹ sínú rọ̀ lọ́kàn yín lẹ ti ń bọ̀ ní dọ́gba. Ẹ lè dọ́gba láíláí tá yóò fi parẹ́. Ó jìnnà síra wọn sán bí sánmọ́ jìnnà sílẹ̀ ni. Ẹ lè mọ sunkún kiri pé ẹjú Ọ̀ọ̀ni lọ lọ́jọ́ orí kọ̀ọ̀ká yé ayé la ti bá kéèyàn ojú yàn lọ lọ́jọ́ orí, ipò sì làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí. Àwọn baba ńlá baba wa ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Tí máa bá lọ, èmi ò sì ṣe é pa.
Kábíyèsí Olúwo ò ṣe é pa, ìgbàlẹ̀ nìkan pa kì í ṣàwò.
Ọba àwọn ọba sọ ògùn títí títí.
Ẹ̀wọ̀n bá aṣọ ogun títí, kí wọ́n wá babaláwo wọn lọ Mọ́kà, kí wọ́n wá babaláwo lọ Kúbà, aláìtàlá ìsúnmọ́bí láìlà sí láwà, wọn ò lè rí baba Olúwo pa o, torí pé Olódùmarè ń bàbá fi sàpáta ìgbẹ́kẹ̀lé, àti pé bàbá wa gangan làrólé Olódùmarè. Ọlọ́run ọba wa máa wà rólé rẹ̀ kíkọ́ pa bí ikú ò lè pa yín, ikú ìpẹta lójú ràn.
Òrìṣà ọ̀kan Ṣàngó ò lè pè mí, bàbá mi lòrìṣà.
Ìdí ni pé bẹ́ẹ̀ bá rán àrá tẹran Ṣàngó, Ṣàngó ò lè pa bàbá wa Olúwo. Ìdí ni pé ọmọ Ṣàngó làwọn gan, bàbá wọn ní Ṣàngó, wọ́n sì ní ẹnìkan ń bọ̀ ọ̀sà, so Olúwo lè gbà wípé Ṣàngó ni bàbá òun. Can you imagine that? Wọ́n agree pé Ògún bàbá àwọn ni, àwọn náà sọ fúnra wọn yìí.
Bàbá mi ní Ṣàngó.
Bàbá mi Ṣàngó.
Bàbá bàbá ńlá mi.
Bàbá ńlá mi ní Ṣàngó.
Ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ.
Ọmọ gbọ́dọ̀ ju bàbá lọ, torí pé àwọn ti jọba ní ìsìn, wọ́n ti ju Ṣàngó lọ, àti pé torí pé Ṣàngó ti kú, wọ́n ti ju Ṣàngó lọ. Ṣùgbọ́n ó kọ Ṣàngó ó parẹ́, ó kọ Olúwo ó parẹ́, ó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọba Àwó ńlọ wà nínú ìtàn Ìwó nìkan, kò sẹ́ni tó mọ̀ nínú wa. Olúwo nìkan ló exist, ṣùgbọ́n Ṣàngó ò lè parẹ́ tá yóò fi parẹ́. Ntòlúwọ́ wá ṣe tó kọrí òfin ní parẹ́ kò ṣe. Ọ̀jájá hall, Ọ̀jájá mall, Ọ̀jájá supermarket, Ọ̀jájá hòtẹ́ẹ̀lì, Ọ̀jájá school kò lè parẹ́ láéláé. Ọ̀ọ̀ni ò lè parẹ́ láéláé. Mọ́má ti rántí Ọ̀jájá ni wọ́n mọ̀ rántí ọba Adéyẹyè ẹni tó Ògúnwùsì, ó kọ tí ò lè parẹ́ mọ́ láéláé ni. Olúwo ò rí àwòkọ́ṣe bí irú ẹ̀ ni wọ́n ti wá há 1,000 láwọn arúgbó lọ́wọ́, wá gbé kámẹ́rà yẹ́yẹ́yẹ́ bí ẹni pa wọn, bí ẹni pé wọ́n kọ́ lọ́wọ́ ṣàánú wa nílẹ̀ Yorùbá náà, ńlẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo title lẹ ti jẹ́. Ẹ̀yin kan náà tẹ́ ẹ wọlé gẹ́gẹ́ bí Olúwo of Iwo land, kọ̀pẹ́ lẹ di Emir of Iwo land, ńgbà tó yá lẹ di Emperor of Iwo land, kọ̀pẹ́ kọ̀pẹ́ ẹ tún di Aláàfin ti Iwo land. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àrólé Olódùmarè of Ìwó lẹ tún jẹ́. Ntẹ́ ẹ̀kọ́ sẹ́nu ọ̀nà palace yín nù rìn. Gbogbo òwúlẹ̀ wá fẹ́ jẹ́ tán, nǹkan ní nǹkan ní kun yín lójú tí yín gangan ọ̀tẹ́ yín lọ́rùn. Gbogbo òwò mọ̀ wípé kò sóko tọ́ba àwọn ń jẹ́jọ́ Olúwo lọ. Olúbàdàn ọ̀yọ́jú náà sórúkọ Aláàfin. Kò sẹ́ni tí ó pọ̀ Olúbàdàn Aláàfin of Ìbàdàn, kò sẹ́ni tí ó pọ̀ ní Aláàfin of Ifẹ̀, kò sẹ́ni tí ó pa Aláàfin Ọọ̀ni of Ọ̀yọ́, kò sẹ́ni tí ó pa Aláké of Ìjẹ̀bú land, kò sẹ́ni tí ó pa Àwùjalẹ̀ of Ẹ̀gbá land. Kálukú wọn ni wọ́n jẹ́ kí n tí tọ́jẹ́ tí wọ́n tẹ́ wọn lọ́rùn. Tìyín nìkan ni ọ̀tẹ́ yín lọ́rùn. Olúwo nìkan ní pààrọ̀ orúkọ. Bí ìgbà tí wọ́n fẹ́ fowó kọ sí business tẹ́lẹ̀ ọ̀wá jẹ́ta wá òbí ẹja sọ̀rọ̀ wa ló kọ mí.
Tìjọba lẹ́nu, Ṣàngó ò lè pa mí. Ṣàngó is a criminal.
Ṣàngó is a criminal. Ìjà bèrè lọ́ọ́ bàbá Olúwo pé ta wá ní criminal.
Ògún ò lè pa mí. Ògún is a criminal. Àwọn baba ńlá wa ni, they are not.
Ògún ò lè pa wọ́n. Ògún is a criminal. Àwọn baba ńlá wọn ni, ṣùgbọ́n wọn ò fẹ́ kán ṣèrántí àwọn baba ńlá tí wọ́n mọ́ ní wò ó. Báwọn tí wọ́n ń gbókọ baba ńlá baba yín lárugẹ ọ̀bá gbé lárugẹ, ẹ ṣe mọ̀ pé wọ́n ní baba ńlá baba yín lónìí.
Criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa ẹ̀.
Tàwa ni wọ́n pààyàn.
Ọlọ́run ọba Olódùmarè nìkan ló mọ̀ gbà tẹ̀yìn. Kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe gbogbo ẹ̀.
Kọ́ máa gbógun so, kọ́ máa ṣe gbogbo ẹ̀ ń so. Ọ̀ọ́ni náà ni wọ́n ń bá wí òun. Ṣe rí i pé accusation tó lówúra ni? Tó bá yẹ kí palace òní ọ̀ dáhùn, èmi ọ̀gbẹ́ni wọn sọ̀rọ̀, wọ́n dáhùn tó bá wù wọ́n lásìkò tó bá wù wọ́n. Ṣùgbọ́n as far as I'm concerned, they are all busy for now.
Wọ́n ní Ọ̀ọ́ni ó Suspend mi, Ọọ̀ni lè suspend lọ́ba. Paramount ruler or suspend another paramount ruler.
No, Ọọ̀ni kọ́ ló suspend yín. Gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun ló suspend yín ńgbà tẹ́ ẹ gbá gbowó ọ̀gbà àgbà létí, torí àárí ọba tọ́gìrì nínú ìtàn lẹ káàró òjíire pé ọba ń síwọ́ sókè, ó ń gbọ́ bá mi létí. Orí yín ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Pọ́ba ń kọrin káàkiri, orin ọ̀tẹ̀ káàkiri ìlú torí ẹnìkan, torí Chief Ògúndòkun, ilé wọn náà nù ní ọ̀dẹ̀dẹ̀ wọn náà. Òdìdí ọba ó gbóńdù dání o láìṣe tíátà, ilé àbẹ̀rẹ̀wọ̀ mí, ilé èkúté, ilé wọn náà nù ní nígbà náà.
So ojú ẹ̀yin mi, ojú mi lọ ní àgbáwò àbó fipò ojú mi lọ.
Can you imagine? Ẹ ti rí i pé jà lára ni à ń ju wọn ò ṣe é wí lẹ́jọ́, ǹjà lára ọ̀tán bọ̀rọ̀ ẹ̀ sójú mi lọ ni, sójú mi lọ ni, àbí sófipò jù mí lọ ni. Now you see the truth, you see the truth. Gbogbo wọn gba ìyàwó sílé, wọn pàdé ìyàwó lóòtẹ́ẹ̀lì. Béèyàn bá pàdé èèyàn lóòtẹ́ẹ̀lì, ṣe status Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì ní ọlọ́mọ pàdé obìnrin dàkọ́ńkọ́. Ọọ̀ni ò lè dá débì kan, Ọọ̀ni ò lè dá débì kan mọ́ with entourage. Ṣé wọ́n wá sọ fáwọn entourage pé ẹ̀yin entourage o, mò ń bọ̀ o, mo fẹ́ sáré rárábìnrin yìí?
Yamba set one two three ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers.
Bọ́n bá set one two three ní Ọ̀ṣun, àwọn paramount rulers wọn kàn lè kó gbogbo sí number one ní number one ló yẹ káwọn náà wà.
Kàn lè kó gbogbo wa sí number one, àwọn tá a jẹ́ náà paramount rulers.
Àwa tá a jẹ́ paramount rulers, àwọn tó kù, ọba tó kù nípínlẹ̀ Ọ̀ṣun, kò tí ì sẹ́ńtọ́ jáde nínú wọn wá sọ gbogbo nǹkan tó lúwo sọ yìí. Kò sẹ́ńtọ́ jáde nínú wọn tó di sẹ́ńsọ́ lò tó sọ̀rọ̀ ẹ̀ di social media influencer bíi tolúwo ní gbogbo Ọ̀ṣun. Gbogbo àwọn ọba tó wà lọ́ṣun náà wà diligent, àtọba kékeré wọn intelligent, àtọba àti first class àti second class àti third class ọba, kò sẹ́lẹ̀ tó di sẹ́ńsọ́ lò láàrin wọn tó dàbí Olúwo yìí, the talkative, tó dàbí Olúwo yìí, apàṣàrun, apàṣàrẹ́, ọlọ́tẹ̀.
So kóńkálukú lọ mọ pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ.
Bẹ́ẹ̀ ni ìlú mi tún wà lẹ́yìn òjé. Èrò tí ń rò òjèèjè òjèèjè bá kábíyèsí kí mọ̀mọ́ wọn òjèèjè iṣu tó fi sílẹ̀ o, òjèèjè lọ ní mọ̀mú jẹ, òjèèjè ewùrà tọkàn gógó, òjè Fúlàní lọ, Fúlàní lolúwo fẹ́ o, òjèèjè wọn ò ró Yorùbá tó tẹ́ wọn lọ́rùn, òjèèjè wọn fẹ́ lọ parí iṣẹ́ òjèèjè pẹ̀lú sọ́tàní, òjèèjè relationship, òjèèjè ọ̀sà àti yéyín, òjèèjè wọ́n fẹ́ jẹ emir, òjèèjè ọmọ tíyàwó wọn bá padà bí, òjèèjè tó bá tún kan family wọn, òjèèjè eléyìí ò ní gbéwé àkókò lórí, òjèèjè láwàní gan ló kọ́kọ́ máa wé.
Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà ń ṣéun, àmọ́ wò níjọ́ wájú àwọn wà máa sọ gbogbo tí wọ́n ti ṣe ẹ̀mí lásọ yóò dá fún mi. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé.
Yọ̀dà fún yìí o, ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn eléyìí. Wow, very cool. Number one, oríṣiríṣi ìbéèrè ló yẹ ká béèrè lọ́wọ́ bàbá wo Olúwo. Ń láǹfààní àti ka comment ẹ̀yin èèyàn gidi o. The gap between Ọọ̀ni and Olúwo is like heaven and earth, honestly. Bó ṣe rí nu. Àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gún sáà. Mr. Fàdèyí Gabriel, ok, dèdèrìn ni. Ok, ẹnìkan ní dèdèrìn làkọ́bí daddy òun. Ok, àwọn ọmọ àgbà tó wá dèdèrìn ní àmọ̀gbà tó ẹ̀sẹ̀ wá sọ fún àyílá tó mọ̀ pé dèdèrìn ní ọmọ tán ń pè ní Awíkonko yìí o. Ta ló sọ bẹ́ẹ̀ gan? Èyá.
Ẹ wo bí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Mo tún sì máa play fídíò yìí fún yín. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti di woro sí woro. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ìpè táwọn ò bá ti rí báyìí, àwa kì í sọ ìta náà bá sọ báyìí, ayẹpa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ dáadáa kó tó di pé àmọ́ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bó bá tún ṣe ń lọ báyìí, á máa fún yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ìwọ tó bá ti subscribe, ó yá, subscribe kó lè máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ó yá, ẹ̀ka tó sùn bí abẹ́.
Èmi ò mọ̀ pé dèdèrìn làkọ́bí daddy ẹ náà pápápá. Ṣé n tí mo pẹ́ ju táyì tí mo fẹ́ lò wà láì mo ti ń pẹ́ jù ó ní pé ọ̀pọ̀ ìbéèrè mo béèrè lọ́wọ́ kábíyèsí Olúwo. Ṣé lóòótọ́ lẹ́gbowó láàfin òní gbà tẹ́ joyè? Gbogbo nǹkan tá à ń hámà lé lórí kò yẹ ká máa hámà lé lórí o. Èmi máa mọ̀ ni o, torí wípé téèyàn bá ṣoore fún ẹ̀dá, kò yẹ kó fi fi san padà. Nítorí òfin bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni pé àwọn ń ra Ọọ̀ni lọ́wọ́ láti dépò tán wà.
Káti ẹ̀ pé lóòótọ́ Olúwo ló ràn Ọọ̀ni lọ́wọ́ tó fi dépò láti máa sọ fún wa nísìnyí, kí ni tólúwo fẹ́ mú jáde ńbẹ̀? Because as far as I'm concerned, nígbà tí ìṣẹ̀lẹ̀ tagbowó ọ̀gbàgbà ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbọ́ látẹnu àwọn ọba nípínlẹ̀ Ọ̀ṣun, bí Olúwo ṣe dé ìpàdé lọ́balọ́ba, bí Olúwo ṣe máa dé ìpàdé lọ́balọ́ba, tí ó gbé àga tiẹ̀ kúrò láàyè rẹ̀, tí ó lọ gbé sẹ́gbẹ̀ẹ́ governor, ibi tó ní tó láàyè ibi tó ní máa jókòó sí, tó náà máa gbé tiẹ̀ lọ síbẹ̀. Bólúwo ṣe máa lọ jókòó sáàyè Arágbìjí tìrágbìjí, bólúwo ṣe máa lọ jókòó sáàyè ọba míì tí ò ní jókòó síbi tó ń gangan yẹ kó jókòó sí, gbogbo ẹ̀ láti fẹ́ràn láti tọ́jà. Ńgbà tó lúwo gba àgbowó ọ̀gbà àgbà létí, gbogbo alágbọ́ngbà náà tójú fàyà tójú bẹ́ẹ̀. Ńgbà tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun pè wọ́n sípàdé láti settle aáwọ̀ tí ń bẹ láàrin wọn, eléyìí ló jẹ́ kí ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n suspend Olúwo fún 6 months. Ìyẹn ló wá ń sọ mọ́rọ̀ nísìnyí pé sọ́ọ̀ nílé dóun suspend ni. Gbogbo ẹ̀yin ọmọ wo, to the best of my understanding, lóòótọ́ àwọn tí wọ́n tẹ̀lé Olúwo láàrin wọn, wọn ò tó nǹkan kan o, ṣùgbọ́n àwọn tí ò tó nǹkan tí ń tẹ̀lé Olúwo yẹn, àwọn ló lẹ́nu. Àwọn tí ò tẹ̀lé Olúwo tó jẹ́ ojúlówó ọmọ Ìwó gangan, àwọn ojúlówó ọmọ ọba tìwó tí wọn ò nífẹ̀ẹ́ sí gbogbo ohun tí Olúwo ń ṣe lórí social media, àwọn eléyìí fi ẹfílẹ̀ ẹjọ́ ẹlẹ́ ni wọ́n, ẹfílẹ̀ ẹjọ́ ẹlẹ́. Ẹ jẹ́ ká kéde ní ó sòkú yẹ bó ṣe fẹ́. Bó òórùn bá òórùn wá ń disturb wọn nísìn, torí kò sí bá ṣe pèrè ajá tà ní pèrè kòkò, kò sí máa ń ṣe dárúkọ Olúwo tán ní dárúkọ olùtọ́jọba lé lórí. Olúwo of Ìwó, Olúbàdàn of Ìbàdàn, Aláàfin of Ọ̀yọ́, á pèrè ajá pèrè kòkò mọ́. Orò tó gbéyàwó lè mọ́mù yóò gbókọ lè mọ́mù mọ́. So ètò ọ̀tẹ̀, ọ̀rọ̀ ìlara tí Olúwo sọ yìí, n tó mú mi wá gangan ni pé mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n rí ìdí mínì sí. Ẹnìkan send message sí mi pé ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o, àfi kọ́ ní tètè ya jáde kán debunk o. I was like, sẹ́ni serious báyìí, òní jáde láti debunk pé ah, kí lọ́ọ̀ ní máa sọ o, ah, èmi ò lọ sí hòtẹ́ẹ̀lì pẹ̀lú ìyàwó rẹ o, tàbí kò sí nǹkan tó kàn ní rìṣà pẹ̀lú gbogbo yẹn. Kéèyàn máa fẹ́ràn ìfẹ́yàn níran, kéèyàn máa wá dance to his tune, èyí ó di nǹkan kan náà. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ìlara, ọ̀tẹ̀, dúkùú, ìwọra, ojú kòkòrò síbi tọmọlàkejì wà, sípò ọmọlàkejì, ká máa fojú inú view ẹ̀ pé ibi tẹ́ni wà ló yẹ kí n wà. So lọ́kàn Olúwo, position wọn ó ju ti Ọọ̀ni lọ, ṣùgbọ́n lọ́kàn gbogbo ọmọ ká aládé, as far as I'm concerned. So now, ìbéèrè tá a béèrè lọ́wọ́ Olúwo tí ò dáhùn, ṣé lóòótọ́ ni kábíyèsí mú gbó àbí wọn ò mú gbó? Ìgbó tá a rí lọ́wọ́ wọn o, ṣé wọ́n fẹ́ fi wẹ̀ ni, àbí wọ́n fẹ́ fi fín tábà, àbí wọ́n kàn fẹ́ fẹ́ dànù ni wọ́n ṣe ń wrap ẹ̀? Igbó tá a rí lọ́wọ́ wọn tí wọ́n ń wrap yẹn, kí ni tán fẹ́ fi ṣe? Another one, ṣé lóòótọ́ wọ́n gba Camry ńgbà tán dé? Ṣé lóòótọ́ wọ́n gba Lexus? Ṣé lóòótọ́ ni wọ́n gba Mercedes Benz? Ṣé lóòótọ́ wọ́n gbowó? Afẹ́ mọ̀. So a fẹ́ rí CCTV camera, CCTV footage nbi tó ní ti lọ pàdé Charlie Chin, because mo mọ̀ pé hòtẹ́ẹ̀lì tán bá ti máa lọ pàdé èèyàn, tí Ọ̀ọ̀ni ó ti lọ pàdé èèyàn, kò ní jẹ́ hòtẹ́ẹ̀lì kọ́sọ́ngbó, ó máa jẹ́ hòtẹ́ẹ̀lì tó ní every facilities. Àwa tá a rí dáńkù ìgan náà, hòtẹ́ẹ̀lì táwa náà sùn, kò gbọ́dọ̀ jẹ́ kọ́sọ́ngbó jù bẹ́ẹ̀ lọ tí ò fi ní CCTV camera mẹ́ẹ̀. Kàn fa footage yẹn, kàn fa lórúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ìyẹn máa fún wa ní clue and again láti fire pé kábíyèsí Ọ̀ọ̀ni eléyìí ó kú díẹ̀ káàtó náà, Channel Chin bò, ìyàwó Olúwo bò sọ ìtọ́ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀jẹ̀ gbó díẹ̀ díẹ̀ ó ti wà lára tiẹ̀ náà. Nonsense. Well, mọ̀ bóyá mo rẹ́ èèyàn kan àbí méjì tí ó pè mí o, tí ó pè mí, tí ó pè mí, tí ó pè mí o. So bí Olúwo ọba mọ̀ pé ẹni tó juni lọ ti juni lọ, bàbá ni bàbá ó sì máa jẹ́ lọ́jọ́kọ́jọ́. Ọ̀ọ́ni ti juni lọ o. Ṣòkòtò ọba lẹ̀ ní agelétí àbá àjínláyà ká kan ń gbo ibi tí ọmọ náà ní ọmọ o. Gbogbo ọba ló ní position nínú ètò ilẹ̀ káàárọ̀ òjíire.
Gbogbo ọba aládé pátápátá ló ní position tiwọn. Historically, gbogbo ọba ló ní position tiwọn. Yàtọ̀ sí pé ìtàn adìẹ di pínpín nípínlẹ̀ Ọ̀yọ́, mọ́ bá ti mọ̀ ní Aláàfin lókù tí wọ́n tó mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Aláàfin, Aláké wọn ó tó mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Aláké, Àwùjalẹ̀ wọn ó tó mú ńlẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n bá ti wá má Àwùjalẹ̀, wọ́n máa mólúbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olúwo sí number 1 to 10. Kí n là lé òfo ìdí bàbá lọmọ bá kínní ti sàlẹ̀ tí mì jólójóló. So now, ọ̀pọ̀lọpọ̀ béèrè láti béèrè lọ́wọ́ Olúwo tí ò lè dáhùn. Bóyá èèyàn kan àbí méjì fẹ́ dá sí, +234 915 147 9599, +234 915 147 9599, +234 915 147 9599. Ìpè méjì péré kí n gbà kí n sì máa lọ lágbára Ọlọ́run. So okay, na jealousy wan wound Olúwo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sorry, Olúwo, go and sleep. God bless you, sir. Since Oonirisa has been ignoring him, Olúwo feel neglected and is looking for another excuse to be relevant again. Eléyìí ò lè possible. Relevance Olúwo sínú àbí relevance wọn ò sí bí ìsìlátọ̀dọ̀ ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin mummy mi tẹ́ wà lórí YouTube, ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi náà. Ẹ jẹ́ kí inú bọ̀bọ̀ yìí dùn náà. At least nísàlẹ̀ ibi ọwọ́ yín yẹn máa rí dollar sign bẹ́ẹ̀. Ẹ click lórí ẹ̀, ẹ máa rí ibi tí àwọn sticker yẹn wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń fẹ́ ra sticker fún mi, máa sọ pé, "Awíkonko, mi máa bá ṣe lè ra sticker fún ẹ." Ẹ click lórí dollar sign yẹn, tàbí níbi tẹ́ ẹ ti rí fídíò yìí, ẹ máa rí ibi kan tán kọ share sí, ẹ máa rí ibi kan tán kọ thanks. Ibi thanks yẹn, ẹ click lórí thanks yẹn, yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà. Ó dùn mí, àwọn olólùfẹ́ mi ò wá dé. Àwọn Ìjẹ̀bú Abokas wọn ò wá sóde mọ́. Yẹn bá ti dé, wọn máa dùn yẹn nú, wọn máa dùn mí nú. So pápápá, +234 915 147 9599. Ọ̀ ẹnìkan fẹ́ join mi lórí Facebook ń bí, kì í connect o. Jẹ́ n try ẹ o. Mr. Seun Adéọlá, ẹ̀já wo o, bóyá yọ lọ o. Couldn't add guest. This person was unable to join because of technical issue. Okay o, mo fẹ́ add yín, kọ̀ wọlé ni o. Okay, ráńpẹ́ nìkan ti ra. Wow, big mummy, big mummy Kòfó, big mummy Kòfó, God bless you, ma. God bless you, mummy. God bless you, mummy. Okay, another one, another one, another one. Ẹnu ní ìfá wà, ẹnu ní ìfá wà. Abokas Ìjẹ̀bú, Abokas Ìjẹ̀bú ti gbórí wọlé. Ìjẹ̀bú, Ìjẹ̀bú, Ìjẹ̀bú ti gbórí wọlé. Abokas Ìjẹ̀bú ti gbórí wọlé. Wọ́n ti ra sticker fún mi. Ẹ̀yin náà ra sticker fún mi. Nísàlẹ̀ bẹ̀, ẹ ti máa rí dollar sign bẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, yóò gbé yín lọ síbi tẹ́ ti máa ra sticker fún mi. So then, bí o bẹ́ẹ̀ bá rí nísàlẹ̀ ọwọ́ ọ̀tún bí tẹ́ ti ń wò mí gangan, nísàlẹ̀ ní ẹ ti máa rí dollar sign. Tẹ́ ẹ bá ti rí ń bẹ̀, ẹ máa rí ibi tán kọ share nǹkan kan sí yẹn tó tán tó lẹ́gbẹ̀ẹ́ ara wọn tán tó mix nǹkan kan yẹn. Ẹ máa rí ibi tán kọ thanks. Thanks yẹn nìkan ẹ click lé lórí. Njẹ́bú mi ò ní wáyé sí ẹ ṣe kó ojoojúmọ́. God bless you, God bless you, baba. God bless you, God bless you, God bless you. May God be with you. Ah, wọ́n ń pè mí bí o ń ọ̀rá láàyè láti pick ẹ. Ẹ pè mí padà sà, má pick ẹ. Daddy, ẹ pè mí padà, ẹ pè mí padà. Bọ́jẹ́ voice yìí nìkan ni mo gbọ́, I will be okay with it. So daddy, ẹ pè mí padà, àbí network yẹn rí? Okay, hello.
Ẹ kúṣẹ́ o.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọ tójọ́ kan, sir.
Eléyìí tí mo bá lẹ́nu yín ní ọ̀rọ̀ emir wa.
Bẹ́ẹ̀ ni, emperor.
Ó tún ti di emperor náà.
Olórúkọ púpọ̀ ni wọ́n. Àwọn náà lálàáfin. Àwọn náà làrólé Olódùmarè báyìí.
Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín, sir.
Ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wa nítorí pé àwọn tó yẹ pé táwọn ará bíi tán ń tàbùkù, ó máa ń dùn wá. Nítorí nígbà tí gbogbo program yìí máa bẹ̀rẹ̀, òun gangan ló kọ́kọ́ engineer àwọn tó ń fún àwọn èèyàn lówó láti máa bú Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ló engineer àwọn èèyàn láti máa bú ọ̀rẹ́ wa kan tí mo fi orúkọ tó ṣe ẹni téèyàn ò lè dárúkọ o, torí mo tiẹ̀ ṣùgbọ́n program tí Sokoti tó bá ọ̀rẹ́ mi yẹn ṣe ní ẹnu ọjọ́ 2 yìí.
Ẹ bàbá Ògúndòkun, Chief Ògúndòkun.
Irú àwọn yẹn tó yẹ pé Tó Ògúndòkun tó Lálẹ́.
Hello daddy. Hello daddy.
Sá sílẹ̀ wísà.
Bàbá Ògúndòkun ló kọ́kọ́ kó ṣíà fún Olúwo ńgbà tó dé, kò ní ṣíà nínú ilé. Bàbá Ògúndòkun ló kọ́kọ́ kó ṣíà fún, mo lè sọ, bàbá sọ fún mi bẹ́ẹ̀.
Ẹ lè máa pìtàn yẹn fún wa. Ṣe rí, no matter what, ẹni bá ní ilé tó jẹ́ ọmọ tó jẹ́ ẹni tó pé Nàìjíríà ló bèsì sí ni mò ń sọ yìí o, tó ní ilé ní Amẹ́ríkà, tó ẹ bá mọṣẹ́ tó ń ṣe o, tí ì ṣe àwọn tó bóyá wọ́n ń ṣe yahoo àbí wọ́n ń gbé oògùn olóró o, tá a mọṣẹ́ tí wọ́n ń ṣe láti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Abíọ́lá Ògúndòkun, nítorí pé iṣẹ́ làwọn ṣe débẹ̀ kan tó dolóṣèlú. Tọkùnrin bá dẹ̀ sọ̀rọ̀, ó máa ń tọ́ka àwọn nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, àbáwọn nǹkan tó mọ̀ ọ́n dájúdájú. Tẹ́ bá ti wá irú wọn yẹn sanilé kan, méjì, mẹ́ta sí ẹ̀yìn odi níbi tá à ń pè nílùú òyìnbó, àwọn yẹn ti kú làkúṣẹ̀. Bẹ́ẹ̀ bá rí ẹ, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ rí ẹ gbóhùn erin ni.
Bẹ́ẹ̀ni o, béèyàn jẹ béèyàn mọ̀sá sí òjijì ọ̀lọ́bẹ̀.
Òtítọ́ yìí kò sí ẹni tó lè já wa kúrò ńbẹ̀ kí tẹ́ ṣe ní ibi tá a dé yìí. Ṣe rí ọmọdé tó búrokò ni tó bojú wẹ̀yìn.
Olúwere lè mọ́jà lóòjọ́.
Ìpani lóòjọ́. Nítorí pé inú igi ìrókò ló máa sùn gbẹ̀yìn. Bí yóò bá dẹ̀ sùn igi ìrókò, á sùn igi arèrè. Àbí kán má tiẹ̀ rí igi kankan kan fi kan kó sí ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ní ló bá tán.
Bẹ́ẹ̀ni, ìrókò lè bínú kó sọ pé òun ọ̀gbà sára.
Òjọ́ kọ́ lolúwéré ń pa ni. Àwa ò sọ pé bóyá gbogbo àwọn tí wọ́n ń bú yẹn pé bóyá wọ́n máa pa wọn ò, ṣùgbọ́n tó máa pa wọ́n wà létí aṣọ wọn.
Bẹ́ẹ̀ni. Awígogo má pa mí nà.
Ọlọ́mọ.
Ẹ̀yin náà ti di sáà. Mo wà pẹ̀lú yín, daddy.
Ọlọ́run má jẹ́ kí atẹnugbó bí ọwọ́.
Àmín o, daddy.
Nígbà tí èèyàn bá sọ wípé orírun òun kì í ṣe Ifẹ̀ ni. Kó máa sọ wípé Odùduwà, ṣé tó bá tẹ̀ sọ àtàmọ́ mátàmọ́ yẹn, ẹ ti mọ̀ pé ó ti gbà kíní yẹn pé pátápátá ó gbà pé ni.
Yọ wà lé rẹ̀ bí àlùbọ́sà síta.
Ó mú ló tí kì í ṣe pé ó mú láàbọ̀. So bí a ṣe ń wò ó, ẹni pé kó yẹ kéèyàn máa kẹ́dùn ni.
Ọlọ́run.
Olórin kan ní Ìjẹ̀ṣà látijọ́, Ọlọ́run kó fọ̀run kẹ́ ẹni tá a fẹ́ràn gan ni. Ẹ ọmọ kó bá mi dárò ọ̀ra mi o. Ó yẹ ká máa dárò ọmọkùnrin ni o láì tí kú.
Daddy mi like ẹ. Ó dàbọ̀, daddy. Daddy mi like ẹ. Ah ah, ká máa dárò alààyè. Torí pé kú mi ìbẹ̀ tó jẹ́ kókó ayé ni, ó ti kú ara. Now, pápápá, ẹ jẹ́ kí n mọ̀. Mo ti ní tí n bá ti gbàgbé kan àbí méjì, ó ti tó mi. Ẹ jẹ́ mọ́ fèyí sè lọ. Ìyín ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Bó bá tún ṣe ń lọ báyìí, á máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ó dàbọ̀.